Tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ máa kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ wa ní tilé toko àti lẹ́yìn òde pátápátá, ẹ̀yin ọmọ kóòtù òjèrè, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tẹ̀ ń bẹ nílé tàbí lẹ́yìn òde. Ẹ káàárọ̀, àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́. Òní lọ́jọ́ àánú, àánú àfilé wa ṣe gbogbo àfọ̀dẹ̀dẹ̀ wa, a fi ṣe bùsùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ẹ jẹ́ tẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà, kí n dúpẹ́ ibi tẹ́ ẹ ti ń bá wa bọ̀, ibi ẹ bá wa dé àti ibi tá a tún jọ ń bára wa lọ, tá a sì mọ̀ pé ibi dáadáa àti ibi ayọ̀ òun náà là á bára wa já láṣẹ Elédùmarè. Ẹ káàárọ̀, àdúpẹ́ o, gbogbo àtìlẹ́yìn yín, ẹ̀yin ní èjìká tí ò jẹ́ ká ṣò jábọ́ lọ́nu wa. Gbogbo bí ẹ ṣe ń bá wa share rẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo bí ẹ ṣe ń bá wa like, tí ẹ ń wò wá ní gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ń comment, ẹ̀yin tẹ́ ń comment dáadáa, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ń comment àìdáa bẹ̀, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín, nítorí pé bí olúwa rẹ̀ ò bá ní ọ̀rẹ́ kò ní lọ síwájú, bólúwa rẹ̀ ò bá sì ní ọ̀tá náà kò ní lọ síwájú. Àtọ̀rẹ́ àtọ̀tá òun ni kó o gbàdúrà fún wípé kọ́lọ́run jẹ́ òní o. Má gbàdúrà wípé kó má nọ́ta o, nítorí ẹni tí ò bá nọ́ta, irú wọn kì í lọ wájú o. Ojú kan ni wọ́n máa ń wà bí omi adágún omi, nítorí pé ọ̀rẹ́ rẹ, ó ṣeé ṣe kó máa bù ọ́ mọ́ra, kó má fẹ́ jò ó lọ wájú, kó máa sọ pé gbogbo ohun tó ṣe òun náà ló dáa. Ṣùgbọ́n ọ̀tá rẹ̀ á sọ fún ẹ ohun tó ṣe, á ní kò dáa, kó bá lè ṣe ju bó ti ń ṣe, kó bá lè ṣe jù lọ náà ni o. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé ipò ọ̀rẹ́ ó wà lọ́tọ̀, ipò ọ̀tá òun náà wà lọ́tọ̀. Oníkálukú wọn ni wọ́n kó ipa tiwọn lọ́nà kan tàbí ìkejì ní dáadáa nínú ìgbé ayé wa. Bí wọ́n ṣe ń kó ipa tiwọn lọ́nà ẹ̀dá nínú ìgbé ayé wa, ǹjẹ́ o mọ̀ wípé ọ̀rẹ́ náà wọ́n kó ipa tiwọn lọ́nà tí ò dá? Nítorí ọ̀rẹ́ a máa tì ní síkú, a máa tì ní sínú nǹkan tí tó ń bani nínú jẹ́ náà. Ọ̀tá sì rèé bí kò máa wá ìṣubú wa, òun náà ni àwọn ọ̀tá náà ni àwọn náà yàn láàyò. Bó ṣe wà níkì náà ló wà ní gbàǹjà. Gbogbo nǹkan tó ní àìdá láyé yìí ló ní dáadáa. Gbogbo nǹkan tó ní dáadáa láyé yìí òun náà ló ní àìdá o. Ẹ jáde yẹn mú sọ́wọ́ sí wa lónìí, ká bá máa fi jẹun, ká má sì gbàgbé wípé bẹ́ẹ̀ bá ti ń wò wá lórí ìkànnì yìí, lójú òpó Facebook ní, ti YouTube ní, ti Instagram ní, gbogbo ẹ̀ pátápátá náà lè náǹfààní láti máa bá wa share rẹ̀. Ẹ jẹ́ kó délé kẹ́ jẹ́ kó dòkó. Àtúntìdé lórí ètò lónìí yìí, Ojúmọ́ Aláyọ̀, òun náà lètò, ètò Lójúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jájọ jẹ gbádùn ètò òun náà láàárọ̀ ní pẹ̀lú èmi ọmọ yín Olúṣọlá Ìṣọ̀lá Oyèlẹ́kan Olómi Ọgbọ́n, ọmọ ará Akéni ní mọ̀jọ́ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì ní ọmọ ọlọ́ká mẹ́rin orúkọ mi rí ìlú Aké, ọmọ ọ̀dọ̀ fẹ́mẹ̀ lọ́mọ wọ́n wà lè pẹ̀jà kó pẹ̀jà bọ́ bá lè pààrọ̀ kó pààrọ̀ ìgángan bẹ̀ báyìí, òun náà ni ò gbọ́dọ̀ pẹ́ mẹ́la mọ́ òun bá lọ́jà fìtí kó láwálé ọmọ ṣeré ni mí fọwọ́ lù fẹsẹ̀ jò ó. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yìí, ibẹ̀ náà láti máa fún yín ní àwọn ìròyìn tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa kí gẹ́gẹ́ bí ó ti jáde. Àwọn ìròyìn tó jẹ́ gbòógì nínú ìròyìn náà la máa mú wá fún yín. Títàárọ̀ òní yìí, òun náà láti ti kú dé láàárọ̀ òní yìí, àtúntì mú wá lákọ̀tún lákọ̀tún. Àwọn kókó tó ṣe nínú ìròyìn òun náà ni kí n kọ́kọ́ fún yín kó tó di pé a lọ sórí pápá láti lọ gbọ́ ìròyìn eré ìdárayá. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn wo ìtìlà lórí táwọn ènìyàn ń là kọjá, wọn wo àìdùnnú àti ìbàlẹ̀ ọkàn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ jáde, wọ́n sọ wípé pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ náà báyìí òun náà ní àǹdẹ́tẹ̀. Wọ́n ti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ká gbà kámú, ká lọ máa ra epo jálẹ̀ epo pẹtiró kan ní 1,000 náírà, ká sì gbà kámú láti máa ra afẹ́fẹ́ gáàsì oní CNG ní 200 náírà, 200 naira, nínú ká ra 1,000 litre ní petrol àti 200 litre afẹ́fẹ́ gáàsì, 200 naira afẹ́fẹ́ gáàsì CNG. Òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ. Wọ́n ṣàfẹ́ kọ́ nípa fún wa láti máa lo afẹ́fẹ́ gáàsì fún àwọn kan. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni gbé jáde ní àárọ̀ òní yìí. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjìrì pátápátá, ẹ jáde wá. Gbogbo àwa tá ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú Matthew. Ẹ bàbá yìí máa sọ̀rọ̀ ńlá kan láàárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Trust. Ibẹ̀ ni bàbá yìí sọ pé níta àwọn o, orílẹ̀-èdè Nàìjíríà làwọn dúró tí o, àwọn ò dúró sí Yorùbá Nation kan tàbí Yorùbá Republic kan o. Gbangba-gbangba ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n sọ ò lọ́nà wọn ṣàtìlẹ́yìn fún Yorùbá Nation o. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn o, àwọn ò sọ ọmọ orílẹ̀-èdè Yorùbá Republic. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àwọn náà lọ sọ léyìí nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní ló gbé jáde. Lórí ẹjọ́ tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ láti lè wọ́gi lé àjọ EFCC tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ Supreme, ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n jókòó ìgbẹ́jọ́ rẹ̀ ní àná òde òní yìí, ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, Iyo Lateef Fagbemi, ló ti ń sọ fún ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà pé ẹ wọ́gi lé. Ìwé ìròyìn The Nation òun ló gbé jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí bákan náà, tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni wọ́n sọ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ ọwọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ara mi ìrírí nígbà táwa wà ní kékeré, nígbà lọ sí àwọn ilé ẹ̀kọ́ ẹni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ní a máa bá àwọn tíṣà wa tewédú tẹ́fọ́ bá wọn ṣẹ́gun sí. Ní ìsinyìí náà wọ́n ti sọ pé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Kwara ti sọ pé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kẹ́kọ̀ọ́ nípa ètò ọ̀gbìn lọ́nà àti lè wá ìyànjú sí bí oúnjẹ bó ṣe wọ́n lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìpínlẹ̀ Rivers, bẹ́ẹ̀ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ wípé egbin ni ọ̀tẹ̀ ní ìpínlẹ̀ Rivers bá ti máa pàkan nìkan náà máa tún padà ró. Àwọn ìgbìmọ̀ kan ni wọ́n ti tètè sọ pé nǹkan kan ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ o, táwọn ti ń gbóhùn ẹ̀, táwọn sì ní ẹ̀rí máa jẹ́ ìṣó lórí ẹ̀ pé ẹgbẹ́ òṣèlú APC àti àwọn tó ṣe àtìlẹ́yìn fún bàbá tẹ́ ń wò ìyẹn Wike yìí, wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ kan láti lọ sí ilé ẹjọ́ láti lè rí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò sanwó àjẹmọ́nú gbogbo àwọn owó tó jẹ́ kó máa san fún ìpínlẹ̀ Rivers náà àtàwọn ìjọba ìbílẹ̀, wípé wọ́n san fún wọn. Ìwé ìròyìn Platform Times lè ó gbélé jáde níbi tí àwọn ẹgbẹ́ yìí ti tètè ké gbàǹjarè yìí pé ẹ wo, ẹ má jẹ́ kí ó ṣeé ṣe fún ẹgbẹ́ òṣèlú APC àti àwọn tó jẹ́ látìlẹ́yìn Wike láti lè di eléyìí ṣe o. Ẹ wo eléyìí bani nínú jẹ́ púpọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ àná ni. Àdúrà tí mò ń gbà ní pé gbogbo àwọn ọmọ ogun tí wọ́n ń dáàbò bò wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kọ́lọ́run nínú àánú rẹ̀ kó bá wa dáàbò bo àwọn náà, nítorí pé àwọn náà ní mọ̀lẹ́bí ní ilé. Lánàá òde òní ni wọ́n sọ pé ọkọ̀ jàǹbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Jọ́sì kan ló gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ogun ojú òfurufú ilẹ̀ wa. Ó kéré tán márùn-ún ní iye ni wọ́n sọ pé ìjàmbá ọkọ̀ náà ló gbẹ̀mí lẹ́nu. Nínú ìwé ìròyìn Daily Post ní àtìrí yẹn kà láàárọ̀ òní yìí. Ẹgbẹ́ àwọn dókítà wọ́n wọ̀yá àjà pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ìwòsàn ní ìlú Lọ́kọ́jà. Kí ló fa àjà láàrin dókítà Àti ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ìwòsàn. Nínú ìwé ìròyìn Platform Times náà lẹ́tí gbọ́yìn náà láàárọ̀ òní yìí. Nínú ẹbí ọ̀pọ̀lọpọ̀ ariwo gèéṣe ńlá lórí epo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì ni wọ́n máa sọ wípé ṣe bí o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin dè é wípé kò gbọ́dọ̀ sí èèyàn kankan tí yóò gbọ́dọ̀ máa gbé afẹ́fẹ́ gáàsì ìdáná kó máa gbé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Gbígbá afẹ́fẹ́ gáàsì ìdáná tí wọ́n ètò sì wà níbí kò tí ì tó wa, ẹ̀ tó fẹ́ máa kó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láti lọ tà sí ibòmí. A ní kò jọmọ́, kò jọ lákébẹ̀ ni kò jọ lóko. Ìwé ìròyìn Sunlight Times náà ni ó gbé jáde ní àárọ̀ ní. Àwọn ìròyìn wọ̀nyí òun náà la bá pàdé nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nígbà tí a bá ti wọnú rẹ̀. Ṣùgbọ́n kó tó di pa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹnì sọ̀rọ̀ lórí pápá, ẹjá lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ níbi tá a ti máa jẹ gbádùn ìròyìn eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa àti bó ṣe ń lọ lágbo àwọn eléré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Ojú ni mí, omi kì í ṣe àìmọ̀ forúkọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ní tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí wọ́n bá ti máa ń ṣe pẹ̀sẹ̀ kókó láti máa ń bẹ̀rẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún ìròyìn ayọ̀ òun ló wọlé tọ̀ wá wá lóru mọ́júmọ́ òní lórílẹ̀‐èdè Nàìjíríà lágbo eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, ti orílẹ̀‐èdè Nàìjíríà, Flamingos, ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan lọ sí ìpele tó kàn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé Under 17 Women's World Cup lẹ́yìn tí wọ́n na orílẹ̀-èdè olùgbàlejò pẹ̀lú àmì ayò 1-0 ní àárọ̀ òní. Ẹni ṣe ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láǹfààní láti wáyé. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n ti wá gbàyè sílẹ̀ ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final. Ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ yìí ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè USA gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Ẹ má gbàgbé ń pé ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù New Zealand, ajáwé olúborí o, 4-0 la fi na ikọ̀ agbábọ́ọ̀lù náà. Lẹ́yìn náà la lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ecuador, àwọn náà jẹ gbà lọ́wọ́ wa pẹ̀lú àmì ayò 4-0. Lánàá ó fẹ́ ṣe bẹ́ẹ̀, fẹ́ ṣapá kan jà mọ́, wọ́n fẹ́ lo agbára fún wa, ṣùgbọ́n Ọlọ́run mú wa lékè àwọn tí wọ́n fẹ́ dàbàrú àṣeyọrí wa lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Dominican Republic. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos wọ́n ti jáwé olúborí o, wọ́n sì ti ń lọ, wọ́n ti ń bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa, wọ́n dẹ̀ gbọ́dọ̀ parí dáadáa láṣọba mi aláwòrábí gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ nípa ti ìdíje FIFA Under 17 Women's World Cup tí ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀. Eléyìí náà ló tún ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà, àgbà ọ̀jẹ̀ ni wọ́n, Super Falcons. Wọ́n ti wá sọ di mímọ̀ pé balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Rasheedat Ajibade, Chiamaka Nnadozie, Gift Monday, gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó láti gba ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú orílẹ̀-èdè Algeria gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní yóò máa wáyé fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a ṣì ń retí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n gbá bọ́ọ̀lù lókè òkun, a ṣì ń retí wọn pé káwọn náà gúnlẹ̀ lénìí. Wọ́n ní wọ́n ti wà ní Èkó Hotel ni wọ́n kó àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ní gbogbo máa ní ìgbáradì wọn àkọ́kọ́ ní pápá ìṣeré Mobọ́lájí Johnson tó wà ní Oníkan ní ìpínlẹ̀ Èkó ní alẹ́ àná. Wọ́n sì ṣe ó ṣe àwọn ṣe àṣeyọrí nípa ti ìgbáradì náà. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta.
Ọjọ́ 26 oṣù tí a wà yìí, ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé lọ́jọ́ 29 oṣù tí a wà yìí, ọjọ́ Ìṣẹ́gun ló bọ́ sí. Ikọ̀ agbábọ́ọ̀lù Falconet, ẹ jẹ́ ká máa wò ó, àwọn náà yóò ṣe dáadáa. Ẹ jẹ́ ká wá lọ síbi tí ọba ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti orílẹ̀-èdè Libya. Ṣé ò gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì la fẹ́ lọ gbá o, tí wọ́n kọ́kọ́ darí ọkọ̀ òfurufú wa lọ sí ibòmíràn? Ìgbà tí wọ́n tún débi tí wọ́n darí rẹ̀ sí, wọ́n tún dá wa jókòó, kò sómi, kò sí security, kò sí oúnjẹ. Eléyìí ló jẹ́ káwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bínú tán pé àwọn gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mọ́, tí wọ́n sì gbìyànjú láti kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wọ́n ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, ìyẹn Patrice Motsepe, òun ló ti sọ di mímọ̀ fún ìgbà àkọ́kọ́ nígbà tí yóò sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ẹ wò ó, ohun tí ó wáyé lóòótọ́ níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya ti pa orílẹ̀-èdè Nàìjíríà tì sójú kan kò yẹ kó wáyé bẹ́ẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti pé kò bójúmu tó gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé. Ó ní òun ò ní sọ jù bẹ́ẹ̀ lọ torí pé àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn yóò dúró de ìpinnu ohun tí wọ́n fẹ́ ṣe lórí rẹ̀, pé lásìkò yìí ohun tóun kàn lè sọ ni pé ìṣẹ̀lẹ̀ yẹn kò yẹ kó ṣẹlẹ̀, kò bójúmu tó, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn oníròyìn lánàá níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ aáwọ̀ yẹn gangan ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Boniface ní orílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Xabi Alonso ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣe rí Victor Boniface, òun ni kò ní láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brest ní alẹ́ òní níbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé pé lópin ọ̀sẹ̀ yìí, òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí, òun ni Victor Boniface ní ìjàmbá ọkọ̀ ibi tó ti fi ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ ṣèṣe, bó tilẹ̀ jẹ́ pé kò pọ̀. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Xabi Alonso, wípé wò ó, Victor Boniface kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀, a fẹ́ fún ní ìsinmi torí ohun tó ṣẹlẹ̀ yẹn ó dé bá lójijì ní, bó tilẹ̀ jẹ́ pé ìfarapa náà kò pọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ bu ọlá fún agbábọ́ọ̀lù wa, torí náà ètò ìlera rẹ̀ ni kò ní jẹ́ ká pè é síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lónìí. Ara ẹ̀ ti ń yá o, ṣùgbọ́n ẹ jẹ́ ká fún ní ìsinmi dáadáa. Torí náà tí ẹ bá rí Victor Boniface lónìí, torí ìfarapa àti ìsinmi tí wọ́n ń fúnni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ láàárín Piqué àti Shakira. Ìrántí agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Gerard Piqué àti ìyàwó rẹ̀ olórin tàkasúfèé tó gbajúgbajà dáadáa Shakira, lẹ́yìn tí wọ́n pínyà ní nǹkan bí ọdún 2 sí ẹ̀yìn, wọ́n fi òpin sí relationship wọn, ìbáṣepọ̀ ọlọ́dún 11, látàrí àìjẹ́ olótìtọ́ sí ara wọn. Shakira kó ọmọ méjì ó sì kó lọ, Piqué náà dá dúró, bó tilẹ̀ jẹ́ pé ó ti lọ fún ọmọdé kan, wọ́n ti jọ ń gbélé lásìkò yìí. Fún ìgbà àkọ́kọ́ Piqué ó wá jáde níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu pé a kí ló ṣẹlẹ̀ látijọ́ yìí, bàbá ẹ jáde, ẹ̀sán kankan sí ọ̀rọ̀ tí Shakira, àwọn ẹ̀sùn tó fi kàn yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, kódà ó tún fi ìwà yín ó tún fi kọrin lẹ́yìn tí ẹ pínyà tán. Nígbà tí Piqué yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, Shakira tẹ rí yẹn, ó ṣe ìpinnu rẹ̀ lọ́wọ́ ara rẹ̀ ni, àti wípé kò sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn tán fún gbogbo àwọn ènìyàn ìdí tó fi pínyà pẹ̀lú èmi Gerard Piqué. Ó ní òun filẹ̀ kó máa bá tiẹ̀ lọ, tó ní kálukú náà sì ń gbé ìgbé ayé tó ní ìtumọ̀. Eléyìí ni Gerard Piqué sọ. Ó ní lásìkò yìí inú mi dùn, òun sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n dàbí ọ̀rẹ́, ojúlùmọ̀, ẹbí àti àwọn táwọn jọ pàdé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti eré ìdárayá fún àtìlẹ́yìn àti fún ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ṣe fún òun lásìkò tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ nípa ti ìgbéyàwó òun pẹ̀lú Shakira. Gerard Piqué òun ló fi ọ̀rọ̀ náà léde ní àná òde yìí. Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ti máa wáyé lónìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich Vincent Kompany òun ló ti sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó kọ́kọ́ gbóríyìn fún agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Pau Cubarsí. Ó ní ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé agbábọ́ọ̀lù yìí ẹni ọdún 17 ní 17 years, ṣùgbọ́n ó ní ògo ọjọ́ iwájú láti jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tó dára jù nínú ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdùnnú rẹ̀ hàn pé.
Agbábọ́ọ̀lù yìí ló ṣe dáadáa lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun sì gbé fún tán pátápátá, ṣùgbọ́n tó bá fẹ́ dá àwọn dúró lálẹ́ òní, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n dá àwọn dúró láti má jáwé olúborí. Kò bá sì bẹ́ẹ̀ kò bá gbàgbé, òun náà ló ti ń fakọyọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látìgbà tí ó ti bẹ̀rẹ̀ sí ní kópa fún wọn lórí pápá. Kódà òun léyìí ló jẹ́ kí wọ́n pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbọ̀jẹ̀ torílẹ̀-èdè Spain, Spain national team. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti oríyìn tí Vincent Kompany tí yóò ṣe bẹ́ẹ̀ tó ń fún agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó yá, ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi ìdíje UEFA Champions League. Ẹ wò ó, àwọn èsì àbájáde tó wáyé lánàá yẹn á ó lékè nǹkan púpọ̀ jù. Ikọ̀ agbábọ́ọ̀lù Monaco wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Crvena Zvezda pẹ̀lú àmì ayò 5-1. AC Milan àti Club Brugge wọ́n jọ wà kò ní o. Agbábọ́ọ̀lù wa Samuel Chukwueze ó ṣe ìrànlọ́wọ́ góòlù kan bẹ́ẹ̀, ó ṣe ìrànlọ́wọ́, kì í ṣe pé òun ló gbá wọlé o, assist ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge pẹ̀lú àmì ayò 3-1. Real Madrid àwọn náà wá láti ọwọ́ ẹ̀yìn lẹ́yìn tí wọ́n ń jẹ gbá lọ́wọ́lọ́wọ́ nígbà tí Borussia Dortmund náà wọ́n lọ́pọ̀lọpọ̀ Vinicius Junior ó gbá góòlù ní bẹ̀tà wọlé, hat-trick ni wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-2 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí. Sturm Graz àwọn náà gbélé fọ̀rọ̀ lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP. Sporting CP náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. PSG àti PSV Eindhoven wọ́n jọ gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n fi parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Stuttgart wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus mọ́lé pẹ̀lú àmì ayò 1-0. Girona àwọn jáwé olúborí, wọ́n na Slovan Bratislava pẹ̀lú àmì ayò 2-0. Aston Villa wọ́n na Bologna pẹ̀lú àmì ayò 2-0. Arsenal, ọ̀pẹ̀lọpẹ̀ ongo tí aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Shakhtar Donetsk tó ṣe lánàá ló fi jẹ́ pé ikọ̀ Arsenal wọ́n jáwé olúborí o lẹ́yìn ìyà tí wọ́n jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth lópin ọ̀sẹ̀. Àmì ayò 1-0 ni wọ́n fi win lánàá yẹn. Lẹ́nìí, ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League ó ń tẹ̀síwájú, ibi tá a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti Celtic, wọ́n máa gbéná wojú ara wọn. Brest àti Bayer Leverkusen wọ́n máa gbéná wojú ara wọn. Barcelona àti Bayern Munich lẹ́nìí ní aago 8, ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo èèyàn fojú sọ́nà sí òun náà nìyẹn. Atletico Madrid àti Lille àwọn náà máa gbéná wojú ara wọn. Manchester City àti Sparta Prague àwọn náà wọ́n máa kojú ara wọn lẹ́nìí ní kò ní dọ́là. Young Boys àti Inter èní náà làwọn náà máa kojú ara wọn láago 8. Salzburg àti Dinamo Zagreb, aago 8 náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn máa wáyé. RB Leipzig yóò máa gbàlejò ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní alẹ́ òní. Benfica àti Feyenoord àwọn náà yóò jọ máa mú nǹkan lẹ̀ ní alẹ́ òní. Aago 8 làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín lórí ètò abala tá a pè ní láti orí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n, ẹ máa kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó jẹ́ mọ́ kì í káàbọ̀ dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí okùnú àti ìtúkùndé ibi tí a ti gbé yín débẹ̀ lápá àbẹ̀wò. Ẹ jẹ́ ká tún wá máa gbé yín débẹ̀ lápá bòmí nínú ìròyìn láàárọ̀ òní yìí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún ti dá ìpayà àti ìbẹ̀rù sọ́kàn àwọn aráàlú o. Níbẹ̀ ni àwọn aráàlú ò tẹ̀ mọ́ ohun tí wọ́n ṣe mọ́ àti ọ̀nà tí wọ́n yóò gbà. Ìwé ìròyìn Vanguard ẹ̀ mú láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ ká jọ wọnú ẹ̀, ká jọ kà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ fún gbogbo àwọn tí wọ́n ń lo ọkọ̀ Kan tàbí ìkejì tí ń lo epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, pé ẹ ṣetán láti san 1,000 ní owó jálá epo pẹtiró kan tàbí kí ẹ san 200 náírà, ₦200, ní owó afẹ́fẹ́ gáàsì CNG eléyìí tí wọ́n pè ní compressed natural gas tí wọ́n tà ní ₦200 ní gíráàmù kan. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ó ń sọ eléyìí lásìkò ìgbà tí ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ní ilé ìgbé ààrẹ tó wà nílùú Àbújá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń gbóṣùbà káre fún iléeṣẹ́ NIPCO eléyìí tí àwọn náà ń kó ipa tiwọn lórí afẹ́fẹ́ gáàsì tí àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń lò yìí, eléyìí tí àwọn iléeṣẹ́ NIPCO yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ta níbi ìpàdé ọ̀hún náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yìí pé ipa ribiribi tí iléeṣẹ́ epo àti afẹ́fẹ́ gáàsì NIPCO tí wọ́n ti kó lórí títa àwọn afẹ́fẹ́ gáàsì CNG yìí fún àwọn èèyàn gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi dípò pẹtiró náà ni òun gbóṣùbà kárí fún wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò yìí ìṣèjọba òun náà ni ó ti ń rí láti lè wá ọgbọ́n míì láti lè rí i pé a fi pèsè ohun agbára lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ́nà àti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà, lọ́nà àti lè jẹ́ kí ó máa lọ bó ti jẹ́ kó máa lọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó pọn dandan, bẹ́ẹ̀ ni ó ṣe kókó láti lè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láàyè láti lè wá dókòwò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lójúnà láti lè wá ìyanjú sí àwọn ìdojúkọ tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Lára wọn òun náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mẹ́nu bà iléeṣẹ́ NIPCO wípé òun gbóṣùbà kalẹ̀ fún wọn lórí ọ̀rọ̀ wípé ká mọ́ lu epo yìí, ká máa lo afẹ́fẹ́ gáàsì. A iléeṣẹ́ NIPCO yìí, ẹ̀yin ti ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà láti apá ọ̀dọ̀ tìyín. À ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation látọjọ́ yìí, bẹ́ẹ̀ a tún pariwo Yorùbá Republic, Yorùbá Republic. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá a fọkàn tán wípé bóyá wọn yóò ṣe àjò wa, níṣẹ́ ni wọ́n ti ń yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa báyìí o. Ìkan lára ọmọlẹ̀ Yorùbá tó jẹ́ aṣáájú àgbàlagbà ní ilẹ̀ Yorùbá tó tún ti fìgbà kan jẹ́ olórí lórílẹ̀‐èdè yìí lábẹ́ ìṣèjọba ológun àti tó tún jẹ́ ààrẹ àkọ́kọ́ lábẹ́ ìṣèjọba alágbádá, ìyún ààrẹ tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, ló ti sọ pé ẹ wo, òun yọwọ́ òun yọ ọsẹ̀, kò sí nǹkan tó ní tóun ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Òun náà ni òun sọ eléyìí pé ọwọ́ òun sí nínú ìdásílẹ̀ Oòduà Republic o, bóun ṣe wà yìí o, orílẹ̀-èdè Nàìjíríà ó tẹ́ òun lọ́rùn. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun náà ni ó ń sọ eléyìí nígbà tí awuyewuye ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ sí ní rinlẹ̀ gan lẹ́nu bíi ọjọ́ 3 yìí. Ọbásanjọ́ lásìkò ìgbà tí ó ń gba àlejò àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Northern Democratic, eléyìí tí ẹnìkan tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, Malam Ibrahim Shekarau, tó léwájú wọn lọ sí ilé ìgbé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí ń bẹ nílùú Abẹ́òkúta. Ibẹ̀ ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lára ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá ò gbọ́dọ̀ jẹ́ kí ìjìyà òun náà kó já sásán, òun náà ni ìjìyà àwọn aṣáájú wa lọ́dún 1960, eléyìí tí wọ́n gbìyànjú láti lè jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kí ó wà níṣọ̀kan kó sì fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló jẹ́ ká wò kó tó di pé a sọ pé a fẹ́ pín òun ní látara ẹ̀. Òun náà ni lè àwọn tó jẹ́ ká wò ní látara yíyan àwọn olórí àti látara bíbójú wo àwọn ìsọ̀rí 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 tí wọn yóò máa ti mú olórí jáde. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bí ẹ ṣe ń wò ó yìí, lóòótọ́ àti lódodo lòun gbọ́ ní tí wọ́n ń pe àwọn kọ̀ọ̀kan ní kinní kan kinní kan. Kódà ó sọ àwọn ìgbìmọ̀ tí wọ́n pera wọn ní Northern Democratic ọ̀hún náà tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ láti apá àríwá ilẹ̀ wa. Ó ní nínú ọ̀rọ̀ òun wípé kò bá wọn òun tí wọ́n bá pe ẹgbẹ́ òun náà ní National League of Democratic tí wọ́n yọná dànù kúrò ńbẹ̀, tí kò sí ọ̀rọ̀ ẹlẹ́yà kan nínú ọ̀rọ̀ ẹ̀yà kan tí ò sí nínú ọ̀rọ̀ dídárúkọ ẹgbẹ́ àwọn. Ṣùgbọ́n bóun ṣe wà yóò, bí wọ́n ṣe tún wá ṣe ìpàdé pẹ̀lú òun yìí o, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ohun ènìyàn ti níròyìn pé bóyá àwọn tí wọ́n fẹ́ lọ sí ọ̀dọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí láti lè sọ pé kí àwọn apá àríwá ilẹ̀ wa káwọn náà dá wà ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ló bá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ gbogbo èèyàn. Kódà ó yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ àwọn ọmọ Yorùbá náà tó sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀ wọ́n lọ́rùn ju orílẹ̀-èdè Oòduà Republic tàbí Yorùbá Nation kankan lọ. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nínú ìwé ìròyìn Daily Trust náà ni ó ṣiṣọ́ lójú eléyìí láàárọ̀ òní yìí. Kò jẹ́ tuntun mọ́ wípé àwọn ìpínlẹ̀ bíi 19, 19 náà ni wọ́n wọ́ àjọ EFCC lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n dúró níbi kékeré rárá, ibi tí wọ́n ti máa yanjú rẹ̀ pátápátá náà ni wọ́n wọ́ ẹjọ́ òun náà lọ. Nígbà tí ilé ẹjọ́ òun náà tí wọ́n gbé ẹjọ́ òun ni wọ́n sọ pé àwọn yóò jókòó lórí ìdájọ́ òun náà ní ọjọ́ 18 tí ń ṣe àná òde òní yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jókòó ìjókòó ìpàdé àpérọ̀sọ lórí ẹjọ́ òun náà. Ẹni tó wá jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Lateef Fagbemi, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìdájọ́ EFCC yìí náà ló sọ nínú ọ̀rọ̀ ẹ̀ níbi tó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà pé ẹ wò ó, àhesọ ọ̀rọ̀ kan ní wọ́n kàn ń wà wá wí ní gbogbo àwọn ìpínlẹ̀ 19 yìí eléyìí tí wọ́n ń tako àjọ EFCC yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ wọ́gi lé ìgbẹ́jọ́ wọn. Ní àná òde òní yìí tí wọ́n ti lérò pé ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò gbé dájọ́ rẹ̀ kalẹ̀, níṣẹ́ ló sì tọ́jú ìdájọ́ rẹ̀, kò ì gbé ìdájọ́ kankan kalẹ̀ lórí rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́jọ́ eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà náà tí wọ́n pè ní ọ̀pọ̀lọpọ̀ ayé awuyewuye ló ti ń bẹ̀rẹ̀ sí ní jáde. Kódà wọ́n ní àwọn kan lápá ẹnu lẹ́gbìmọ̀ aṣojú ṣòfin wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako àjọ EFCC pé kí wọ́n wọ́gi lu. Ṣùgbọ́n Lateef Fagbemi ti sọ pé ilé ẹjọ́ ẹ má dá wọn lóhùn nítorí pé gbogbo wọn ejò wọn náwó nínú ni wọ́n sì lẹ́bọ lẹ́rù, òun náà ló fà á tí wọ́n fi ń sọ pé kí wọ́n wọ́gi lé ìdájọ́ òun náà. Wọ́n ti sún ìdájọ́ òun náà, wọ́n ti sún síwájú. Ebi ọba sún sí àti bí ọ̀rọ̀ ọba ṣe ń lọ lórí ọ̀rọ̀ àjọ EFCC tí wọ́n ní kí wọ́n wọ́gi lé, gbogbo ẹ̀ lágbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bó bá ti lọ, òun náà ni a máa mú wá fún nínú ìwé ìròyìn The Nation láti gbọ́ láàárọ̀ òní yìí. Bẹ́ẹ̀ bá náà ọmọ tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school tàbí ilé ẹ̀kọ́ girama tí wọ́n bá mú ọkọ́ tàbí àdá wálé, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín, nítorí pé wọ́n ti ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa roko, kí àwọn náà kí wọ́n dé àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ ni. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí ti bẹ̀rẹ̀ báyìí níbi tí wọ́n sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Kwara, ìwé ìròyìn Daily Post ni mo ti wà láàárọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà lọ́jọ́ ìṣẹ́gun Tuesday. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ẹ wò ó, bá a bá tètè mẹ́kun wa sùn lóní kọ́mọ́kébé tá a sì jojo lójú jíjìn yìí, yóò pẹ́ kómi ó tó jáde lójú wa káwọn èèyàn tó mọ ohun tó ń ṣe wá o. Ibẹ̀ ni lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara ti ń sọ wípé àsìkò rèé o kí àwọn ilé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí wọ ilé ẹ̀kọ́ girama kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkẹ́kọ̀ọ́ nípa ètò ọ̀gbìn àti ètò ọ̀sìn. Ganiyu Fọlábí Sàláwù eléyìí tó ń ṣojú ẹkùn ìdìbò Òmùpó, òun náà ni ó kọ́kọ́ léwájú àbá yìí ní ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà. Níbẹ̀ ló ti ń sọ wípé ó jẹ́ kí wọ́n máa kàn án nípa fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn primary school kí wọ́n máa ṣe ètò ọ̀gbìn. Wọ́n sọ nígbà tí wọ́n léwájú ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ ọ̀hún náà ló bẹ̀rẹ̀ sí ní di pé wọ́n ń gbà lẹ́nu ara wọn láti máa jíròrò lórí rẹ̀. Náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ pé lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dàbí ẹrù lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò lè padà wá rọrùn fún gbogbo àwọn èèyàn nígbà tí àwọn ọmọ wa láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n bá ti mọ̀ nípa ètò ọ̀gbìn. Èyí náà ni ó ń wáyé o nígbà tí wọ́n ti ń rọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà wípé kí wọ́n sọ fún ẹ̀ka tó ń rí sí ètò ìkẹ́kọ̀ọ́ àti Ìgbani sí ẹnu iṣẹ́ pẹ̀lú ẹ̀ka tó ń rí sí ètò ìkẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní kéde wípé ètò ìkẹ́kọ̀ọ́ kan ni wọn yóò tún bẹ̀rẹ̀ sí ní kàn bá fún àwọn ènìyàn tí wọ́n pè ní àgíríkì o, tí wọn yóò sì máa kéde eléyìí. Nínú ìpàdé wọn ni wọ́n tún gbóṣùbà káre fún gómìnà wọn, ní gómìnà Abdulrahman Abdulrasaq, lórí ipa tiẹ̀ náà láti lè rí pé kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ bá ti rí àwọn ọmọ ilé yín, àwọn ọmọ yín, bọ́ bá ti máa dà tán mọ́kọ́ wálé, ẹ má jẹ́ ká bẹ̀rù, nítorí pé wọ́n ti ní kí ẹ wọ́n pẹ́ ní kò pẹ́ kò pẹ́ sí ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé láti ilé ẹ̀kọ́ girama náà àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn yóò máa kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ọwọ́. Ó ti di òṣàbòlù gbìmí fún mílíọ̀nù òṣì bá mi. Wọ́n ti ní kí gbogbo aká padà sí ọ̀dọ̀ àwọn bàbá wa nísìnyẹn. Ó fẹ́ dàbẹ́ ní pé ètò ẹ̀kọ́ àwọn èèbó kò fẹ́ pé wa mọ́, ká tètè yá padà sí ètò ẹ̀kọ́ àwọn bàbá wa báyìí. Ẹ jẹ́ n lọ sókè lọ́nà, bá padà dé kí n wá máa tẹ̀síwájú nínú ìròyìn, kí wá fún yín láwọn nǹkan tó tún ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ pé àwọn anilànà àti ilé níbi ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Mo ń lọ kí n bọ̀ náà.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Nínú ìwé ìròyìn Platform Times, òun náà ni àtúwà báyìí ó. Ẹ mọ̀ pé mo ní ìpínlẹ̀ Rivers, àwọn ní lánàá lẹ́ni kódà lọ́la ń bẹ́ ẹkún apọkọjẹ. Bọ́bá sì ń pèèyàn ládìyàn kì í gbọ́mọ ẹran jó, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọn ò rí bẹ́ẹ̀ o. Kódà àwọn aṣòfin kan tí kì í ṣe láti ìpínlẹ̀ wọn wá, òun náà ni ó tún ti rí i pé nǹkan kan fẹ́ máa náwó nínú báyìí, níbi tí wọ́n sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣẹ̀ fẹ́ mú ilé ayé nira fún ìpínlẹ̀ Rivers, pàápàá jùlọ ohun tí wọ́n sì fẹ́ gbèjè ni ó ṣeé ṣe kó mú ìnira bá gbogbo àwọn ará ìpínlẹ̀ Rivers, níbi tó ti sọ pé àwọn alátìlẹyìn bàbá yìí yẹn Wike ni wọ́n ti ń pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC láti lè hùwà kan. Kí ni wọ́n sọ? Wọ́n ní àwọn bíi ẹgbẹ́ alátakò kan nínú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti tètè ké gbàjarè pé ẹgbẹ́ òṣèlú APC àti àwọn alátìlẹyìn Nyesom Wike tí ó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà ni wọ́n ti ń gbèrò kan wípé àfi kíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti kí ilé ẹjọ́ kí ó dá wọn lẹ́kun, níbi tí wọ́n ti ń fẹ́ wọ́ ẹjọ́ kan lọ sí ilé ẹjọ́ láti lè rí wípé ilé ẹjọ́ dá ìpínlẹ̀ Rivers àti ìjọba ìbílẹ̀ gbogbo tó wà nípínlẹ̀ wọ́n dá wọn lẹ́kun àti máa gba owó lọ́wọ́ ìjọba àpapọ̀. Ẹni tí ó jẹ́ bí agbẹnusọ fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn aṣòfin tó jẹ́ alátakò yìí, Honourable Ikenga Imo Ugochinyere, òun náà ni ó sọ eléyìí nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday nígbà tó ń bá wọn akọ̀ròyìn ìwé ìròyìn Daily Post tó ń bá wọn sọ̀rọ̀. Ugochinyere eléyìí tí ó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù ìdá ọ̀tọ̀ àti ẹkùn àríwá ní ìpínlẹ̀ Imo, òun náà ni ó ń ṣojú bẹ̀ tó sì ń sọ eléyìí. Níbẹ̀ ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gẹ́gẹ́ bí àwọn jẹ́ ẹgbẹ́ alátakò, àwọn ní ẹ̀rí máa jẹ́ ẹnìṣó eléyìí tí ó fìdí múlẹ̀ tí ó sì dájú dáradára láti lè sọ pé ohun tí wọ́n ń ṣe yìí Bẹ́ẹ̀ ni nítòótọ́, nítorí pé wọ́n ti ń pawọ́pọ̀ láti wọ́ ẹjọ́ kan, wọ́n ti ń kọ́, wọ́n sì ti ń ṣe lábala lábala láti gbé lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè rí wípé gbogbo owó tí ìjọba ìpínlẹ̀ Rivers tí wọ́n gbà lóṣooṣù, títí kan àwọn owó tí ìjọba ìbílẹ̀ Rivers tí wọ́n gbà ní oṣooṣù, wọ́n wọ́gi lé. Wọ́n ní iṣẹ́ yìí sì ń wáyé láti ọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC àti àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún Wike. Ó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n ní ẹ̀rí máa jẹ́ ìnìṣó, nítorí pé wọ́n ń ṣe gbogbo eléyìí láti lè tako ìṣèjọba tí ń bẹ lórí àlééfà ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Elédùmarè ṣàánú wa o, àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá àtẹ̀yin tẹ́ ẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, èmi àtẹ̀yin káàbọ̀ Ọlọ́run kó dájú lórí wa, ká má rìn lọ́nà lọ́jọ́ tí ebi ń pa ọ̀nà, ká má sì wà nílé lọ́jọ́ tí ebi ń palẹ̀ o, ká má ṣìrìn, ká dàgbà ká dògbó, ká má fọjọ́ lọ́jọ́ lọ, ká sì dàgbà ká má dàgbà àyà. Ìwé ìròyìn Daily Post yìí náà ló mú ìròyìn tó bani lọ́kàn jẹ́ yìí ló mú wá, níbi tí mo ti ń gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń dáàbò bò wá lórílẹ̀‐èdè Nàìjíríà pé k'Elédùmarè kó bá wa dáàbò bò wọ́n. Ọtí ní ó kéré tán àwọn tí wọ́n jẹ́ ajagun òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Air Force, àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ eléyìí tí ó wáyé ní òpópónà Anwan ní ojúnà márosẹ̀ Jọ́ọ̀sì sí Àkwáńjà. Òun náà ni wọ́n sọ pé ìjàmbá ọkọ̀ òun náà ni ó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn òun náà tí a ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní àwọn wọ̀nyí ni wọ́n tẹkọ̀ létí o tí ní ọjọ́ ìṣẹ́gun Tuesday àná, ní òwúrọ̀ àná ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ o, ni wọ́n ní wọ́n lọ sí ìlú Àbújá láti lè kó ipa nínú eré ìdárayá kan tí ó ń lọ nílùú Àbújá. Wọ́n fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ṣọ́ àwọn aláàbò ojú òfurufú ilẹ̀ wa, ìyẹn Olúṣọlá Akínbóyèwá. Níbẹ̀ ni ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọkọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun yìí, òun náà ni ó forí sọ ọkọ̀ àjàgbá ejò kan eléyìí tí ó fi jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìjàmbá òun náà kí ó ṣẹlẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kò tẹ́ àwọn lọ́rùn, kódà àwọn gbà á mọ́ra bíi tipátipá, kò sí táwọn ṣe. Bẹ́ẹ̀ sì ni ó fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà tí ó sì sọ pé ó bani nínú jẹ́ púpọ̀. K'Elédùmarè kó bá wa tu àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà, kó bá wa tù wọ́n nínú. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ní ìlú Lọ́kọ́jà, nítorí wípé àwọn dókítà olùtọ́jú aláìsàn oníṣègùn òyìnbó àti àwọn ìṣàkóso ilé ìwòsàn kan wọ́n tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ àwọn dókítà oníṣègùn òyìnbó, Association of Resident Doctors ti ẹ̀ka ti ìlú Lọ́kọ́jà tí wọ́n wà ní ilé ìwòsàn ìkọ́ni ti ìjọba àpapọ̀, ìyẹn Federal Teaching Hospital tí ń bẹ ní ìlú Lọ́kọ́jà, ni wọ́n ti fún ìṣàkóso ilé ìwòsàn náà ní gbèdéke ọjọ́ 21, 21 days, láti lè yí ìpinnu àti ọ̀rọ̀ tí wọ́n sọ kí wọ́n yí padà, kí wọ́n sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, wípé àwọn dá ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ọ̀hún náà, ìyẹn Dókítà Jimoh Umaru, wípé àwọn dá a dúró, wípé kò lọ́rọ́ kúnlé náà. Àwọn dókítà yìí ni wọ́n sọ àwọn ò fẹ́ o, nítorí pé àwọn ó jà fún ara wọn, ó sì jà fún ẹni tó tún jẹ́ aṣáájú àwọn ni o. Kí ni ohun tí ní ó ṣẹlẹ̀? Wọ́n ní ọ̀rọ̀ yìí náà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde nígbà tí ẹgbẹ́ àwọn ARD ọ̀hún náà tí wọ́n lọ ṣe ìpàdé gbogbogbò ní abẹ́ ẹgbẹ́ wọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pè ní ẹgbẹ́ NADI ní ọjọ́ 21 oṣù tí a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n sọ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ṣe ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 3 kan. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ yìí kò bá òfin mu náà ló fi mú tí wọ́n fi sọ ẹni tó jẹ́ ààrẹ wọn, ìwọ gángan ló léwájú àbí ó dá ìwọ tó jẹ́ ààrẹ wọn á suspend ẹ lọ́rọ́ kúnlé náà. Nígbà tí wọ́n bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó wá jẹ́ igbákejì rẹ̀, ìyún Dókítà Azuka Godwin, àti ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún náà, Dókítà Uche Freeman, Ni wọ́n bá àwọn akọ̀ròyìn sọ nínú ìwé tí wọ́n kọ sí ilé ìwòsàn náà lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday wípé àwọn fún wọn ní ìgbédeke ọjọ́ 21 láti lè rí wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ náà wí bẹ́ẹ̀ mọ́, ẹni tẹ́ ẹ dá dúró kẹ́ ẹ sì sọ fún kó padà wá, bí bẹ́ẹ̀ kọ́ gbàdógbàdó gbowó àgbàdo ní ọwọ́ yín o. Ẹ mọ̀ pé bí ẹni tó ń ṣiṣẹ́ bó bá ti ń dúnkokò mọ́ oníṣẹ́, nǹkan fẹ́ ṣẹlẹ̀ rí o, nítorí pé ẹni tó ń ṣiṣẹ́ kò fẹ́ pàdánù iṣẹ́, ẹni tó dẹ̀ níṣẹ́ náà kò ní fẹ́ pàdánù òṣìṣẹ́ o. Ìwé ìròyìn Daily Post, ìwé ìròyìn Platform Times, ẹ mú láàárọ̀ yìí kí ẹ̀yin náà kà sí ọwọ́ iwájú. Bẹ́ẹ̀ ni pé nǹkan tó jẹ́ lára àwọn ìdojúkọ àti ìpèníjà fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni nǹkan tí ò tí ì tó fún wa kí a máa tún kó ká sọ pé à ń kó lọ sí òkè òkun, a fẹ́ lọ tà á. Ohun tí ò tí ì tó wa tó tún jẹ́ pé ó wà lọ́wọ́n tó fà á, bóyá nítorí kò pọ̀ tó ló fi wọ́n lórílẹ̀-èdè yìí. Nínú ìwé ìròyìn Silent Times, ká dúpẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti fòfin dè ó wípé kò gbọ́dọ̀ sí èèyàn kankan tí yóò máa kó afẹ́fẹ́ gáàsì kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Afẹ́fẹ́ gáàsì eléyìí tí a fi ń dáná tí owó rẹ̀ gbẹnu sókè ní kò pẹ́ kò pẹ́ níbi tí wọ́n ti ta afẹ́fẹ́ gáàsì ní 1,600 per kg nígbà tí wọ́n ń tà á. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì inú epo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì, Èpèrípè Epo, òun náà ni ó sọ eléyìí bí nínú àtẹ̀jáde rẹ̀ eléyìí tó fi tó àwọn akọ̀ròyìn lọ́wọ́, tó sọ pé ó bani nínú jẹ́ púpọ̀, bẹ́ẹ̀ ló sì jẹ́ bí ìkànmilóminú látàrí bí afẹ́fẹ́ gáàsì bí ó ṣe wọ́n sí. Ó ní bó ṣe wọ́n sí ọ̀hún náà láti oṣù kọkànlá ọdún tí ó kọjá, òun náà ni ó fi mú ti ẹni tí ó jẹ́ ẹni tó rí tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó rí sí ìṣílọsíbọ̀ epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Ọ̀gbẹ́ni Farouk Ahmed ni wọ́n sọ pé bí owó ọ̀hún náà bí ó ṣe wọ 1,100 náírà àti 1,250 náírà, ìyẹn 1,001 sí 1,250, nígbà tó wá fi wọ 1,500, 1,600 báyìí náà ni ó bà ní nínú jẹ́ púpọ̀ tó sì dùn ní púpọ̀. Nínú àtẹ̀jáde tí Ekpo tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé òun ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn tí ó ń rí sí ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì ìdáná lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí owó ọ̀hún náà bí ó ṣe ń gbẹnu lọ sókè, pé ìnira náà ni yóò tún mú bá ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀‐èdè Nàìjíríà, pé lára ìgbìyànjú wọn ilé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé òun náà ní láti lè rí pé nǹkan rẹrùn dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn yóò sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé gbà tó bá máa fi di ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni àwọn yóò ti máa gbé pawọ́pọ̀ pẹ̀lú àjọ NNPC láti lè rí pé gbogbo ẹ̀ ó wálẹ̀ pátápátá. Ọlọ́run ó jẹ́ ó wálẹ̀. Ìyẹn náà ni màá fi káàdì ìròyìn láàárọ̀ níyì. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ po kínní òun papọ̀ tí ó fi di odindi fún ẹ̀yin aráalé náà. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin aráalé náà. Ẹ bá wa pín ẹ̀jẹ̀ kò délé kẹjẹ kó dóko títí dọ̀là tá a tún máa fi pàdé. Olúṣọlá Olómẹ̀gbọ́n ló kọ́ mi. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.